Náà ẹ jẹ́ ká lọ sí agbami ètò Yẹmí. Ẹ̀yin mélòó ni ẹ rí post tí mo ṣe lánàá? Mo ṣe post yẹn ní àná nípa fídíò kan tó tẹ̀ mí lọ́wọ́. Kí dẹ̀ ni fídíò náà? Ni wípé wọ́n ṣe ayẹyẹ ìsìnkú lady Yẹmí. Tí Yẹmí bá wà láyé lẹ́ni, Yẹmí Adéọlá, Lady Evangelist Adéọlá, Yẹmí ò tí ì gbúdọ̀ ju bóyá ọdún ní ìbá pé 41.
41.
Bẹ́ẹ̀, ṣùgbọ́n níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìsìnkú yẹn, kó tó di pé mo rí fídíò yẹn lánàá, tó bá ti post nǹkan nípa Wíkoko, antichrist la Wíkoko, ẹ̀yìn afọ́fúngbé bẹ́ẹ̀ ṣe kàwé tó ẹ̀ka ọpọlọ yín mọ́, torí pé yàn dé ń ṣọwọ́ báyìí, ó ń fẹ́ mú Jésù ṣe báyìí, Jésù tó gbé abáníkíwèrè ṣòkú yẹ àṣẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ òun ti ń tẹ̀lé mi látọdún kan and everything. Ẹ̀yin olórí ibú aṣièrè tẹ́lẹ̀ pera yín ní pásítọ̀ pẹ̀lẹ́ ẹlẹ́mìí Ọlọ́run. Tẹ́mi Ọlọ́run bá wà nínú ayé tiyín, ṣé ẹ̀ ní rí irú àwọn táwọn bàbá yín nínú Olúwa jẹ́? Mo béèrè ní o, ṣé ẹ̀ ní rí ẹ̀ lẹ́mìí Ọlọ́run? Torí tó bá yẹ pé lóòótọ́ ni Bible kọ́ wípé at the end of the day, Ananias and Sapphira wọ́n wọlé wá, wọ́n ní wọ́n ta ilẹ̀ wọn, wọ́n kówó àáfù wá, wọ́n ṣe kinní kan. Immediately ló mọ̀ nínú Old Testament, wọ́n sọ ní pé ẹ sọ fún Jésù, sẹ́mi mi ò tẹ̀lé lọ́bi tó ti lọ gba owó àbẹ̀tẹ́lẹ̀ ni. Kí wọ́n ló ṣe ẹ̀yin wèrè tẹ́ ń pàrẹ́dì ara yín lórí social media, tẹ́ ẹ̀ lẹ́mìí Ọlọ́run kankan? Irú bí wèrè Adésínà yìí ṣe wà ńbẹ̀ tó gbé fídíò mi síta, tó fi wọ́ èrò sọ lọ sórí péjẹ, ẹ má bínú o, ẹ̀yin Ọlọ́run ò sọ fún yín wípé olòṣì èèyàn ni, aṣièrè ni. Yẹmí Adéọlá jẹ́ ẹni tá a lè pè ní lead. She was Olúalọ́'s former national choir leader. Náà àwọn tí mo fẹ́ gbé jáde lórí n tó pamọ́ lójú Ọlọ́run tó tójú èèyàn ò tó, àwọn nǹkan kan màmú ẹ̀yànnà náà, torí ẹ̀yin tẹ́ mọ́ ń wá àdúrà pamí nkún sórí bẹ́ẹ̀bẹ́ sọ́kọ tẹ́ mọ́ ń wá káàkiri, torí wípé wọ́n ti bà ayé yín jẹ́ dé level pé ẹ lè wà nínú ilé yín kẹ́ ẹ ṣàdúrà, orí yín ò pè débẹ̀ pé wọ́n lọ bàtà ń ta mí lẹ́bi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ lélẹ̀, ẹ gbúdọ̀ lọ fún corporation. Mo dẹ̀ ti ṣàlàyé spiritual implication ẹ̀, iṣẹ́ tó ń ṣe débẹ̀. Now ẹ jẹ́ kí n ẹ jẹ́ ẹ farabalẹ̀ gbọ́ voice note yìí, torí wípé kinní kan kò lè burú títí ká mọ̀ rí ẹni tí a mọ̀ fọ̀rọ̀ lọ.
Mummy, gbogbo àwọn ibi tí Bísí Aláwìyé mọ̀ wípé wọ́n ti ń fún mi níṣẹ́, gbogbo ibẹ̀ ló ti block mi. The same thing ló bá dé ọ̀dọ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olórin ẹ̀mí, gbogbo ẹ̀yin tẹ̀ ń believe nínú àwọn olórin ẹ̀mí, àwọn olòṣì olórí burúkú aláyébàjẹ́, ẹ jẹ́ ká play ẹ̀ torí time.
Mummy, gbogbo àwọn ibi tí Bísí Aláwìyé mọ̀ wípé wọ́n ti ń fún mi níṣẹ́, gbogbo ibẹ̀ ló ti block mi. The same thing ló bá dé ọ̀dọ̀ Olúalọ́. Kó tó di wípé Olúalọ́ fi eléyìí tó ṣẹlẹ̀ ní December yẹn kẹ́wọ́, ó lójú program tó ń pè mí sí láti ìgbà tí òun àti Bísí Aláwìyé tán ti di ọ̀rẹ́ kòríkòsùn. Ó lójú program tó Olúalọ́ ń gbé mi sí. Ìgbà míì, bàbá Sọ́ni Bárẹ́ná ló máa jà fún mi wípé, "Ah, ah, ọmọ ministry yìí ni Yẹmi Adéọlá, ẹ gbé e." Bàbá Sọ́ni Bárẹ́ná ló ń fight fún mi tó lọ alá sọ pé wọn ò gbé mi, tí Bísí Aláwìyé ní kó má gbé mi. Ìgbà míì, wọn ní tí kíni graphic design bá jáde, wọn ní Bísí Aláwìyé á ní, "À, daddy, ẹ tún ti gbé ọmọ ìmú yín, kẹ má gbé mọ́, máa fún yín lólórin." Ṣèbóun ló sun débi tó ti lọ ń sanwó wípé kán lọ máa ṣọ́ mi lọ sí Jordan. Olóyè kémi make post mo make lánàá pé tí wọ́n bá padà lẹ́yìn mi, torí mi ráyè tiwọn, mi rí tí wọ́n rò, tí wọ́n bá padà lẹ́yìn mi, tó bá padà block mi anywhere, máa pariwo ẹ̀ síta. Bó ṣe ń gbógun spiritually ló ń gbé physically. Mi ì dẹ̀ ráyè tiẹ̀ mọ́, mo ti fi sílẹ̀, mo ti fà á sí kóòtù Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá padà lẹ́yìn mi níbi tá a bá dé áwòrán.
Ṣé ẹ ti gbọ́ alákọ̀ọ́kọ́?
Tó fa wàhálà láàrin Yẹmí, ibi tí mo ń lọ gangan lélẹ̀, Yẹmí àti Yẹmí Adéọlá àti Olúalọ́, kí ló fa wàhálà láàrin òun àti Bísí Aláwìyé? Ẹ má bá mi ṣe ètò, ẹ jẹ́ kó lọ fà, ẹ jọ̀ọ́, torí nǹkan tẹ́ ń pè ní arolúwa tí n bá ń jáde tí mò ń bú ramúramù wípé ìjọ ṣeé ṣe kí bàbá kan wà tó tá à ń pè ní Jésù tí wọ́n wá ń fi orúkọ ẹ̀ irú àwọn ìwà yìí, kírú bàbá bẹ́ẹ̀ dẹ́ dákẹ́, kẹ́yìn àgbà wa lọ kẹ́ wá bọ̀ kẹ́ wá ní kílẹ̀ tó pòṣìkà ohun òrèrè àti bàjẹ́. Ẹ mọ̀ pa òwe orí burúkú torí wípé ẹ lóòótọ́ lẹ́nu, ẹ lóòótọ́ nínú. Kílẹ̀ tó pa òṣìkà, ohun rere ti bàjẹ́. Ẹ Yẹmí Adéọlá ti lọ́sìn. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀wọ́ Bísí Aláwìyé tàbí orúkọ wèrè tó bá ń jẹ́. Dúró ná, ṣé gbogbo ògo tí ọmọ ìgbé wá sáyé sìn àti bóyá owó tó ní tàbí fans and everything, ṣé ó ti dàpọ̀ mọ́ títí ẹ? Ṣó máa ó máa fi ijọ́ kan kún ijọ́ tó máa lò láyé? Ẹni tó kù ti lọ, ó ti fi kú ṣàgbà wa. Àwa tá a wà láyé lẹ́nìí, ìjọ ikú wo lamọ̀ tí ó pa wá? Ẹjẹ́ àmọ́ gbọ́dọ̀ ẹjẹ́ àgbọ́ ilé.
Ẹ káàárọ̀ ma, àkú Sunday ní mà. Ní àárọ̀ yìí, ìkan lára àwọn workers bàbá Alọ́ ní radio station wọn, ó pè wípé bàbá sọ ní radio station pé mo rí àwọn fín, wípé wọ́n dẹ̀ lérí wípé wọ́n máa make sure wípé wọ́n dá ẹnu ọlọ́tà mi kòrò, wípé abẹ òkè ń kan orí àwọn fún odidi ọdún kan, wípé àwọn á jẹ́wọ́ fún mi wípé wòlíì ni wọ́n, wípé èmi rí wọn fín, pé mo dẹ̀ ṣì lórí láyà àti máa ṣe program lórí Facebook, pé mi ò lè stay offline. Òun ni mo tún ní kí n ṣàlàyé fún yín mà. Mi ì mọ ogun tó le tẹ́lẹ̀ lórí pé mo sọ pé mi ì lè forúkọ ènìyàn gba àdúrà o. Mi ì dá orúkọ wọn, mi ì bú wọn, mi ì sọ̀rọ̀ sí wọn o. Kọ́lọ́run fúnra ẹ̀ jọ̀ọ́ kó gba ogun mi jà. Kọ́lọ́run gba ogun yìí jà fún mi. Ogun ò gbúdọ̀ borí mi, kò gbúdọ̀ borí àwọn ọmọ mi àtọkọ mi. Pé mi ì lè forúkọ wòlíì gba àdúrà lógún tó lè sí. Ṣùgbọ́n gbà tí church member wọn sọ wípé èmi àtọkọ mi fẹ́ fi òun ṣe oògùn owó, wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, wọn ò gbé ìgbésẹ̀ kankan lé lórí o. Òun ni mo ní kí n ṣàlàyé fún yín mà o.
Olúalọ, ẹnu Yẹmí la ti ń gbọ́ eléyìí sìn wípé wọ́n gbọ́dọ̀ máa fi orúkọ Ọlọ́run ẹ̀ máa fi gbàdúrà. Ah, wọ́n mọ̀ ga o. Ṣé Ọlọ́run ẹ̀ tó jẹ́ wípé kò lè produce Ìyábọ̀ Yẹmisí láti bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tá a ti ń pariwo síta? Ṣé Ọlọ́run ẹ̀ tí ò lè produce ọmọ ọlọ́mọ níbi tó wà láti yọ ọdún yìí? Ẹ mọ̀ gbọ́ àwọn wìrìwìrì lẹ́ni tẹ́ ẹ̀ bá kánjú o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń kánjú, a lè lọ sùn, because mo ti sọ tẹ́lẹ̀ wípé wọ́n kí ọwọ́ bọ̀ mí nífun, màá sì mọ gé wọn jẹ yánnayànna. Ṣé lórí ìpè yìí náà, ṣé lórí body of Christ náà, lórí ọ̀rọ̀ ayé pé daddy wa nínú Olúwa ti ń bọ̀, ṣé daddy wa nínú Olúwa ní ẹ bó ṣe ń wò mí? Mo béèrè ní. Ẹ jẹ́ kí n play mi, mo ń bọ̀.
Dúró de ìgbà tí màá wá, wípé ẹnìyẹn sọ wípé ohun tó wà lọ́wọ́ mi ju tòun lọ, pé tí mi ò bá dẹ̀ wọ inú yàrá yẹn, òun ò lè rí gbà. Lójú àlá yìí, mo wá ń sọ fún gateman yìí wípé báwo ni nǹkan tó wà lọ́wọ́ tèmi ṣe ju tiwọn lọ, wípé orílẹ̀-èdè ti mọ̀ wọ́n, wípé àwọn èèyàn ò mọ̀ mí. Mo wá ní mo fẹ́ wo nǹkan tí wọ́n ń ṣe.
Yẹmí náà ló ń sọ̀rọ̀ yẹn o.
But níbi géètì mo dúró sí, mo rí wípé àwọn ènìyàn pọ̀ nínú compound yìí. Àwọn ènìyàn pọ̀, àwọn kan ń ṣe bí arìndìn, àwọn kan ń ṣe bí wèrè, irun orí wọn ti rán, àwọn kan aṣọ tó ya ló wà lọ́rùn wọn.
Àwọn kan wọ́n ṣẹ̀ ń gba aṣọ ní ọrùn wọn tó ṣẹ̀ ń fún wọn ní àkísà ni. Mo wá ń sọ fún ẹni, mo fẹ́ wọ ibi sẹ́ẹ̀, mo fẹ́ wo nǹkan tí wọ́n ń fi àwọn ènìyàn ṣe. Ṣe bí ẹni yìí sọ wípé òun kọ́ ilé yìí láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ni? Ṣèbó sọ wípé òun gbé ibi kalẹ̀ láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ni? Kí ló wá dé tí àwọn èèyàn kan fi rí bíi wèrè, táwọn kan rí bíi dìdìrìn, táwọn kan wọ àkísà, tí wọ́n dẹ̀ ń pààrọ̀ aṣọ ọrùn àwọn kan? Ẹni yìí wọ́n sọ fún mi pé èrè ìdí gan nìyí tí ẹni yóò fi fi ẹsẹ̀ tẹ bí òkú. Ah, mo wá ní kó jọ.
Hello, Ambassador.
Ó wá ní kí ni mo mú dání, mummy, daddy, kí lẹ̀yin náà mú dání báyìí?
Tí mo ṣe ń béèrè àwọn confirmation yẹn tó yé yín.
Ó ní kí ló wà lọ́wọ́ mi, pé tó bá tiẹ̀ wá ṣeé ṣe tí wọ́n fẹ́ gba àwọn aṣọ ọrùn mi, pé bóyá nǹkan kan wà ní ọwọ́ mi tí mo lè fi gbèjà ara mi.
Ọ̀la, by God's grace, màá pè yín.
Ẹ wò, mo ń bọ̀. Ah, mo ń bọ̀.
Hello, sir. Ẹ káàárọ̀ bẹ́ẹ̀ yẹn, sir.
Ṣàlàfíà, ẹ káàárọ̀ o, ṣàlàfíà.
Àlàáfíà ni, sir. Ọ̀run báwo family?
Ẹ pẹ̀lẹ́, kú sọ́nà.
Yes, sir.
Àdúpẹ́ o.
Ọlọ́run ṣe. Ó ga.
It is well.
Amen.
It is well.
Ẹ̀yin Facebook, ẹ máa bá wa share kínní, ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi tí a jọ lọ sí the same university, ó send fídíò kan sí mi láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, sir.
So, and in respect of the my late sister, my daughter, because since we don't have father, I've become the father. So, and it is a painful thing. Almost a year. By next month, on the 22nd, it will be a year tí Yẹmi ti lọ sùn. So, and I even up till yesterday around 11, I was still talking to mommy. She was crying because we still have mother. So, and she's the only girl. Only obìnrin tá a ní, and òun dẹ̀ ní àwa mẹ́ta péré ni, òun nìkan lóbìnrin tí a ní, òun dẹ̀ la bí gbẹ̀yìn màmá. So ohun tó bá ń lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ ni. Ah, Jesus.
Ẹ má sunkún. Ẹ má sunkún, sir. Ọlọ́run máa jà fún wa. Ẹ má sunkún. Torí gbà tí mi náà gbọ́ voice note ti Yẹmí, èmi tí mi ò kì í ṣe family member, sir. Ó tún wá jẹ́ pé iṣẹ́ ni mo wà nígbà tí mo gbọ́ voice note yẹn. She was looking, she was seeking a voice to come to her rescue. Kó gbà lọ́wọ́ àwọn adìẹ gàgàrà tí ò fẹ́ jẹ́ kí kékeré kọ. Nobody understood what she was saying, sir. Mo gbọ́ voice note yẹn, ìbànújẹ́ gorí ọkàn mi, sir. Mo sunkún.
Ṣé àkókò tó ṣẹlẹ̀ ni pé, ẹ má bínú o.
Ah, mo understand, sir. Mo understand. Mo understand.
Swear. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn voice note tí ẹ gbọ́ tẹ̀ ní ọ̀pẹ ṣiṣẹ́ lé lórí.
Méjì péré tiẹ̀ ní, very short ones tiẹ̀ ní, where she was making reference to Bisi Aláwìyé.
Voice note gbogbo èyí tó ṣe pọ̀. But méjì tẹ́lẹ̀ ẹ níyẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
N tó ṣẹlẹ̀ ni pé mo observe fúngbà kan, you know, be my daughter, kò sí nǹkan tá a fi ń pamọ́ fúnra wa.
Fúnra yín.
So ó máa mo kàn observe pé mi ò rí lẹ́yìn ẹnìkan kan pé àtún àtẹni àwọn á pé yẹmọ torí mo ṣe máa ń pè nìyẹn, àní daddy wá rí mi lé o.
Ó dẹ̀ wá. So mo ní mo observe kankan báyìí báyìí pé wàtí ah pàǹdàdì wọn ní kò sí. Ó ní kò sí kòkò tẹ òun ò fẹ́ ni. So along the something, ó ṣàlàyé wípé ọkọ ẹni yẹn ó ń fi ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ń lọ òun.
Ìyẹn ọkọ Bísí Aláwìyé o.
Ó ní ọkọ ẹni yẹn fi ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ń lọ òun.
Ọkọ Bísí Aláwìyé, ó fìtínà Yẹmí Adéọlá títí. Ó mọ̀ pé yàn wà nílé ọkọ, ìwọ fúnra ẹ jẹ́ ọkọ olórin ẹ̀mí. Wọ́n ní Yẹmí Adéọlá allege wípé ọkọ Bísí Aláwìyé fi ìfẹ́ kọ̀kọ̀, ó fi ń disturb Yẹmí Adéọlá. Ó dẹ́kọ̀ jálẹ̀. Mo wá ro nǹkan kan lọ, mo ro nǹkan kan bọ̀. So bí Bísí Aláwìyé ṣe máa ń dúró wípé òun ń kọrin bíbọ̀ Jésù, ṣé Jésù eléyìí tí wọ́n kọ sínú Bíbélì yìí la sì ń sọ ṣá, àbí ìtẹ́ ẹ túra yín rọ ní Áfíríkà? Kò tiẹ̀ yé wa mọ́ báyìí, torí tí Bísí Aláwìyé bá ń kọrin pẹ̀lú bó ṣe máa múra bí arúgbó labalábá pé ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, báwo ni orin yẹn ṣe é affect ẹ̀yin tẹ́ ń gbọ́ láì lẹ́mìí ẹ̀mí Ọlọ́run, tó jẹ́ pé ọkọ ẹ̀ gan tí wọ́n jọ wà instrumental nínú pàǹkọrin kiri yìí, orin yìí ò affect ẹ̀ positively? Ọ̀nà wo la fẹ́ gbà fi já yín lẹ́yìn àwọn ajẹranjẹgun yìí? À ń sọ̀rọ̀ títí ti GT Bank. Ìjẹ́ mọ̀ pé wọ́n ti sọ gbangba gbangba báyìí pé olórin ẹ̀mí náà ló gbé VDM? How do we where do we start? Where do we start? Ṣẹ́ni tó yẹ pé wọ́n ti sọ di aṣièrè tí ò tiẹ̀ mọ ibi tó ń wà ní ká sọ ni, tí ò mọ ohun tó ń ṣe mọ́ lórí body of Christ yìí náà ni. Ẹja mọ̀ gbọ́ lọ, ẹja mọ̀ gbọ́ lọ. Mi ìfẹ́, I don't want to be agitated today.
Kò dẹ̀ pé àkọ́kọ́ òun fi ń pamọ́, òun fẹ́ sọ fọ́kàn pé because bó ṣe ibi tí wọ́n ṣe gbé wọn sí máa ń fọ̀rọ̀ ìkọ̀kọ̀ lọ ẹ̀. Ó ní ẹ̀yìn bàbá òkè. Ó nígbà tó wá sọ jẹ́ bí ó ní pé àwọn náà sọ pé ó ṣàmọ́ pé òun wà nílé ọkọ. Ó nígbà tó ìwà dàbí pé ó sọ pé ẹ pé bí wọ́n á delete ọkọ òun. Mo kó ibi tó jẹ́ kó sọ fún ọkọ ẹ̀ nìyẹn.
Hey!
Ibi tí tó fi lọ sọ̀dẹ̀ nìyẹn mọ́ nìyẹn. So òun náà wá lọ sọ fún ẹni tó jẹ́.
Ṣé ó dárúkọ ẹni yẹn fún yín sà?
Ó dárúkọ, but ẹ ṣe máa bá mo sì máa bá yín sọ̀rọ̀ rẹ̀ àṣẹ. Kìíní, being a father, being at the head of the family, ó sì á mọ̀dà mọ̀ mi kò fẹ́ ká bá mọ̀ mi sọ̀rọ̀, ó lè má lè control mood wọn.
Ó tún máa jẹ́ kí mummy wà moody, kò dẹ̀ ní wà pa fún health wọn.
Ìlẹ́wà yìí làwọn sì bá mi sọ̀rọ̀ bó ṣe máa ń ṣe, even gbogbo program tó yẹ kó ṣe gbogbo last week, because bó ṣe rí fídíò yẹn níbi tó ti ń play, bó ṣe ó ti affect wọn nìyẹn.
Chai.
So mo kọ́ ẹnì kọ́.
Kí mọ́ bàbá ọ̀rọ̀ lọ́lé olópò, wọ́n sọ fún mi débi wípé n tí Yẹmí allege nínú voice note eléyìí tẹ́ kọ́kọ́ gbọ́ pé Olúalọ́ bínú pé kò forúkọ òun pray. Ìwọ Olúalọ́ tó ní kàn fi Ọlọ́run ẹ̀ pray, jẹ́ ń wo ayé ẹ̀ lóde. Is this how CAC organization has raised monsters, all in the name of men of God? How did we get here? How? Ah, mo ń bọ̀ mi.
Mo ń bọ̀, ẹnìkan fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé lórí ọ̀rọ̀ Yẹmí yìí láti jẹ́ kí ayé mọ ohun tó ṣẹlẹ̀ nígbà tó lóògbé wà láyé. Hello, hello, ẹlẹ́fẹ́ sọ nǹkan kan lórí ẹnìkan.
Yeah, ẹ kú iṣẹ́.
Yes, ma'am.
Iṣẹ́ Ọlọ́run á gbọ́wọ́ yín sókè.
Àmín.
Mo kàn fẹ́ open ojú yín sí nǹkan kan lọ́jọ́ tí Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn pè yín wọlé.
Bẹ́ẹ̀ni.
Ah, mo try láti pè yín padà kẹ́ tó máa sọ̀rọ̀ lọ títí lórí ẹ̀ ni pé ṣẹ́rí ánú òun jọ̀rẹ́ ẹni tó dẹ Olúwa yẹn because tẹ́ bá lọ wo àwọn past deeds ẹ̀, àwọn past post ẹ̀, which really shocked me, ó máa ń wọṣọ àdúrà pé òun ń lọ sí church C&S kan ní Èkìtì. At the same time, ó máa ń lọ, wọ́n fún lóye ń bẹ́ẹ̀ o, because she's a fracas lady, ó ń ṣe fracas. At the same time, a tún sọ fún, ó tún máa ń lọ sí lady aláwo ni, kò hide ẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀.
Ó ń lọ sílé aláwo.
Kò ṣe pé ó ń lọ sílé aláwo, aláwo ni.
Ó dẹ̀ tún ṣe C&S.
C&S. Ó dẹ̀ máa ń lọ sí lady, ó máa ń sọ, kò ń hide ẹ̀. Tẹ́ bá rí i pé ó máa ń múra bákan, she said it because she's always on fracas nígbà tó wà on fracas. Ìgbà kankan tí máa ń wò ó, ìgbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀ lèmi bá kọ̀ tó Peter ti bà mí yẹn pé ah, ń wọṣọ àdúrà, wàá tún sọ pé òun lọ sí lady, kò hide it. So probably you need to go watch some of our past dates lórí fracas. Probably you will see it properly. So possible wọn àtàwọn olúwa náà, because ẹ ti mọ̀ pé àwọn pásítọ̀ àwọn CAC, ọwọ́ ọgbọ́n wọn dọ̀tí. So for somebody that is going to C&S and at the same time aláwo ni tó ń lọ sí, ó máa ń sọ pé òun lọ sí lady, ó máa ń threaten àwọn èèyàn gbà kan pé òun máa ṣe kíní kan tóun bá ti dé lady. It was afterwards tí a ṣe tí wọ́n á mọ meaning ẹ̀ lèmi wá béèrè náà. Ṣẹ́rí gbogbo nǹkan tá à ń gbọ́ yìí, ó jẹ́ kí ẹ̀rù máa ba ọ̀pọ̀lọpọ̀ àti lọ sí church. Ò ní kankan ṣe. Ṣẹ́rí church, àwọn èèyàn misconception ni tó bá sọ pé church, àwa gangan ni church. Individually we are church. Kò ń ṣe ibi tá kò inhabit ní church. No, that's not what the Bible teaches us. Tá a bá fẹ́ follow Bíbélì, individually la jẹ́ church lẹ́yìn kọ̀ọ̀kan. Ibi tá kò inhabit is not the church. A wà ní ibi tí a ti ń jọ́sìn pọ̀ ni. Ó ní ká má jọ ká má kọ ìpéjọpọ̀ ara wa ní Bíbélì sọ fún wa. So tá a bá sọ pé wọ́n lọ sí church, wọ́n lọ sí church, àwa gangan ní church, èmi church, ẹ̀yin church, and everybody is a church. So ṣe tó bá ti ń dé level yìí, wọ́n ti dẹ́rù bà àwọn èèyàn.
Ah, ẹ̀rù yẹn máa tán lára àwọn èèyàn, torí tó bá yẹ pé Ọlọ́run fún wọn ní agbára lóòótọ́ láti lè ṣe gbogbo ohun tó bá wù wọ́n, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀ kò yẹ kémi sí láyé mọ́.
Ọ̀ lágbára kankan sà, ẹni tó bá ti.
Àbámọ̀dá náà ní àti ká máa dẹ́rù bà yín. Gbogbo ẹ̀yin tẹ́rù bá ń bẹ̀ mọ́ bẹ̀rù mọ́ sí ẹjẹ́ àjọ fàjá.
Bẹ̀rù wọn ni ẹni tó bá ń bẹ̀rù wọn. If you have a personal encounter with Christ, tó bá yẹ pé lóòótọ́ la yẹ tó ní encounter with Christ, àwọn people yóò lè ṣe nada.
Ẹ ṣe, ìyá mi, but Yẹmí Adéọlá náà ké pe Adéọlá ké pe Jésù títí tí wọ́n dẹ̀ ṣe pa á.
Ṣé rí Bíbélì ẹ, a nídìí láti wà careful ìrìn àjò táwa náà ti rìn in the past.
Mò ń bọ̀, ẹ fi, mò ń bọ̀, mò ń bọ̀, torí time. Ọ̀tọ̀ ní tẹ́yìn tún fẹ́ yà sí, Tóyìn Ìgàngán lẹ fẹ́ sọ fún mi, ọ̀tọ̀ níbi tẹ́ tún yà sí. Ó ní live video kan tí Yẹmí Adéọlá ṣe tó dẹ̀ quote Bible títí pé Ọlọ́run máa jà fún òun, Ọlọ́run Bible máa jà fún òun gan. Yẹmí is no more today, torí wípé ó rò wípé Ọlọ́run tí wọ́n introduce sí gbogbo yín, òun làwọn people fi ń bá òun jà, báwọn náà lọ máa pe orúkọ Jésù, báwọn náà máa lọ pe orúkọ Jésù. Wọ́n máa sọ wípé Isaiah 54:17, "No weapon fashioned against me shall prosper. Every tongue that rises up against you in judgment shall be condemned." Ntí jíjí Yẹmí mọ̀ nìyẹn. Unfortunately, Yẹmí ò mọ̀ wípé ihun tí wọ́n fi ń jẹ̀kọ́ wọn ò fi sábẹ́ ewé mọ́. Ihun tá fi ń jẹ̀kọ́ inú bàǹtẹ́ náà ti ń mú jáde. Kí ló dé tí ara Olúwa gan wá wicked ju ibi tá a ti ń bọ̀ lọ? Nobody has been able to answer me this question. Mo ń bọ̀.
Ah, Facebook family, tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ sáré mú nọ́mbà yìí: +234, +234, mo ń bọ̀ sà, +2348092906250. Ẹ bá mi gbóhùn sókè sà.
Kálẹ̀ o.
Ẹ kálẹ́ sà. Ó dà pé ẹ ṣì ń wo live video ń bẹ̀ yẹn, reduce volume live video yẹn sà.
+23480 9. Mo ń gbọ́ yín sá. Mo ń gbọ́ yín báyìí sá.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
A ti ń gbọ́ yín báyìí.
Mo gbádùn ètò tí ẹ̀ ń ṣe.
Ẹ ṣé.
Mo lè gbàdúrà pé Ọlọ́run ní agbára, Ọlọ́run á protect yín láti ṣe more than this and try the helpless people, people that are not old.
Àmín. Àmín.
Yẹmí Adéọlá, mo mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n dáadáa. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ nípa tẹ́ ẹ sọ sófà orí
Ẹ ṣé.
Orí, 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 orí. Ẹ ṣe ẹkùn, ẹ bá mú òótọ́ jáde. Nǹkan tí èmi á kàn sọ ni wípé justice for Yẹmí Adéọlá. Èmi á sọ nìyẹn. Èmi á sọ nìyẹn. Ẹ ṣe kan sá.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣe kan sá.
Ṣé mo sì lè pè yín lẹ́yìn ètò?
No, no problem, sir.
Ọ̀rẹ́, ẹ ṣé, ẹ ṣé.
Yes, sir.
Ẹ wá mú body of Christ, ẹ sọ di ìkòkò. Ẹ mórúkọ Jésù tí ó fi 99 àgùntàn sílẹ̀, tí ó wá ẹyọ kan tó sọnù lọ, ẹ wá sọ di tẹ́ fi ń dẹ́rù ba àwọn ọmọ aráyé. Gbogbo orú ẹ̀yin amọ̀kùnṣe kàbáyì tẹ́ ẹ wà nínú òkùnkùn, tẹ́ ẹ ń ta fà sínú mọ́lẹ̀ àwọn ọmọ aráyé, láti èní lọ, gbogbo tẹ́ ẹ mú ṣagbára ti bàjẹ́ mọ́ yín lára. Àṣírí yóò tún wá ní bò mọ́. Gbogbo tẹ́ ẹ fi ń jẹ̀yàn láyé, Elédùmarè ti bàjẹ́ lẹ́nìí, àfi tó bá yẹ pé Elédùmarè yẹn ti dá ẹni tí ó lè mú mọ́. Ṣé wá níbi tẹ́ ẹ ta ẹ̀ka dé, tẹ́ ẹ ta gbòǹgbò dé, ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyí tó jẹ́ olórí àwọn ọmọ yín, ìgbèkùn tẹ́ ẹ ti fi bayé aláyé jẹ́, tẹ́ ẹ ti fi rán ẹlòmíì lọ sí ọ̀run alákejì, ìgbèkùn yẹn á gbé dìde lẹ́nìí sí ìgbésí ayé àwọn ọmọ yín níbikíbi tó wù kán wà. Ẹ tún láyọ̀ mọ́ láyé, ẹ mọ̀ sákiri ni. Àtiwọ́ tó yarun fọ́dún kan o, àtiwọ́ tó yẹ pé abẹ́ kínní kan ló fi nǹkan kan sí o, ayé yín ti bàjẹ́. Ẹ wo tẹ́ ẹ sọ Jésù dà. Jésù tó máa fi òótọ́ lẹ̀, tó máa wá lé irọ́ yín kiri. Ẹ wo tẹ́ ẹ sọ Jésù dà. Mo béèrè ni, ẹ wo tẹ́ ẹ sọ Jésù dà. Tẹ́ ẹ bá fẹ́ send voice note mà, Àyìnkẹ́ Oníbàtà, ẹ lè send ẹ̀ sí +2348092906250. Gbogbo ẹ tó bá ti fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ gbé Sálísù Abọ́sẹ̀dé. Ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi unmute. Justice for Yẹmi Adéọlá. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ fàsìkò yìí sọ fún wa wípé lórí ọ̀rọ̀ Ìyábọ̀, Rotimi Daniels Foundation, ẹ gbọ́ dáadáa. Mo ń bọ̀ ọ̀rọ̀ Sálísù, ẹ má bínú mà.
Hello, sir.
Hello mà.
Okay.
Mo ń bọ̀, mo fẹ́ sáré sọ ilé lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Yẹmisí Òbé, lórí ọ̀rọ̀ rírí wíwá àti rírí Yẹmisí Ìyábọ̀ Òbé, Rotimi Daniels Foundation ti ṣètò ticket fún èèyàn méjì, flight ticket fún èèyàn méjì. A dẹ̀ ti ṣètò hotel reservation wọn ní France. Ní ìní sọjọ́ tán máa gbéra kí ẹgbẹ́ bóyá nǹkan kan máa ṣe wọ́n o.
Ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé láti Nàìjíríà, a ti ṣètò èèyàn méjì tí wọ́n volunteer páwọn ó lọ. Kò yé yín? A ti ṣètò èèyàn méjì, flight ticket wọn, wọ́n ti dá báyìí, hotel booking àti hotel reservation wọn, wọ́n ti bá wa yanjú yẹn. Ìjọ tí wọ́n gbéra gbẹ̀ wọ France báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀, torí wípé gbogbo ohun tó bá gbà la máa fún un. Kò yẹ yíbẹ̀ yẹn? Láti Nàìjíríà náà ti ń lọ, torí wípé àléyàn kankan ní France tó lè ràn wá lọ́wọ́. Olúalọ́ máa wá fò mọ́ nìṣó kí gbogbo alágbára ayé kan lọ mọ̀ sí mẹ́dọ̀, torí wípé ọba mi Èdùà ò tí ì dá ẹnì kankan tí ó lè mú. Gbogbo ìwà tẹ wá ń wù sílẹ̀ báyìí, ẹ̀ ń gbin èso ni yóò mọ wù nígbèésí ayé àwọn ọmọ yín láti ìran kìíní dé ìran kẹrin, tí wọ́n mọ̀ gbé yín ré lórí kíni? Lórí ọ̀rọ̀ ayé iná pé kẹ́ ẹ porúkọ Jésù. Mo fẹ́ sọ nǹkan kan allegedly, Olúalọ́, torí wípé mo sọ fún yín pé ẹ ti tẹ̀rù ọká mọ́lẹ̀. Olúalọ́, mo mọ̀ pé òun wò mí. Olúalọ́, ó rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nígbà tó jẹ́ oní pólíìsì lórí òkè. Olúalọ́, arábìnrin kan gbéyà ẹ̀ wá sórí òkè ńgbà náà, tó jẹ́ pé ṣe tiẹ̀ ni wípé tó bá ti lò ju ijọ́ 7 lọ lórí òkè yẹn ni kó mọ̀ sọ fún ọ pé ẹ ti lò ju ijọ́ 7 lọ, ẹ mọ̀ lọ o. Olúalọ́, arábìnrin yìí bẹ́ẹ̀ wípé kó o jẹ́ kí ìyá òun sì farasin sórí òkè yẹn kára wọn lè fi yá díẹ̀ sí i. Olúalọ́, ó sọ fárábìnrin pé kẹ́ ẹ jọ rìnrìn àjò lọ́dún náà lọ́hùn-ún, kó o lè mọ̀ pé awíkoko etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ ti yẹ kó máa yé yín gbangba gbangba báyìí pé ẹgbẹ́ kò ṣeé gbé, ẹ̀tẹ́ kò ṣeé tẹ̀, ẹ̀pá kò ṣeé pa, àfi tó bá ẹ̀pá gbára yé la fi ń sọ tá à ń sọ yìí. Olúalọ́, ìrìn àjò tó bá arábìnrin yìí rìn lọ sílé ṣàǹjọ́ náà lọ́hùn, kí ló ṣẹlẹ̀? Ní ìní bẹ́ẹ̀ tán, ẹ jẹ́ ká mọ̀ mú kọ̀ọ̀kan. Méjì ló wà lọ́rùn ẹ̀ báyìí. Èkíní, a sì ń retí Ìyábọ̀ Yẹmisí. Tó bá produce Ìyábọ̀ lọ́la, a máa cancel ticket tààrà, a cancel hotel reservation, lọ̀rọ̀ bá tán. Lórí ọ̀rọ̀ Yẹmi Adéọlá, irú ọwọ́ burúkú wo nìwọ àti Bísí Aláwìyé lè papọ̀ lórí ọmọ yìí? Kí ló ṣe fún yín? Ṣé dídán nìkan forúkọ ẹ̀ pray ni? Ara àwọn wèrè tẹ́ ń ṣe nínú arolúwa tá à ń sọ, tá à ń pariwo de tẹ́yìn ká máa ní antichrist ni wá. Ta la ṣe èrè nínú èmi àti yín? Ta ló lórí burúkú èèyàn nínú èmi àti yín? Ẹ mọ́ tí ìjẹ́ ń bẹ tán, torí inú ń bí mi, bá dẹ̀ ti ń bínú, inú ò mẹ́ni tó dáa ni. Sálísù Abọ́sẹ̀dé, ẹ sáré bá mi gbóhùn sókè. Sálísù Abọ́sẹ̀dé, ṣe wà ń bẹ̀? Sálísù Abọ́sẹ̀dé Jude. Ẹ̀hẹ́, àti ń gbọ́ yín.
Ẹ káalẹ́ sà.
Yes.
Ẹ kú ètò. Ọlọ́run á máa ṣàgbára yín dọ̀tun lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn tó ń gbógun lórí yín, irọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ ni, òfò ọjọ́ kejì ọjà ni. Bẹ́ẹ̀ ni.
So àdúrà tí èmi wá gbà fún yín ni pé gbogbo nǹkan tó bá ń gbé bá ọwọ́ tó bá ń gbé bára wọn ló máa fi máa ṣe lágbára.
Tọrọ gẹ̀dẹ̀ ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ ń sọ wọn, a dẹ̀ ń fi opportunity sọ fún ọmọ Nàìjíríà náà pé kí gbogbo wọn kójú wọn là kán wọn náà. Common sense ní kinní yìí náà, just common sense, kò tiẹ̀ sí, kò la wàhálà lọ rárá rárá. Ẹ wo, ọkọ mi wà ní UK ń bẹ̀ yẹn. Mo ì sọ pé mo fẹ́ máa padà yín àti máa padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Mi ì kàn mọ́ bí máa ṣe mú nọ́mbà yín ni.
Ṣé ẹ ti ní pépà àti pẹ́ẹ̀nì dání kí n pè fún yín?
Pásítọ̀ kan Máa mú pen àti pásítọ̀ kan, Pásítọ̀ Joseph lórúkọ ẹ̀, over 15 million ló gbọ́kọ mi.
Chọ́ọ̀chì wo ni chọ́ọ̀chì ẹ̀?
Ah, ẹ máa gbogbo ẹ ní máa send sí yín.
Kò sí wàhálà.
Gbogbo ẹ pátápátá ni máa send sí yín. Ẹ wo, a lot of evidence wà.
Ó ti tán, evidence bá ti wà, kò sí wàhálà.
A lot. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máa padà connect yín gan mọ́ ọkọ mi. Torí a ti gbọ́rọ̀ yẹn lọ sọ́dọ̀ Oríyọmí gan. A ti gbé ọ̀rọ̀ yẹn lọ sọ́dọ̀ Oríyọmí. Oríyọmí ọ̀kan bá gbé sórí afẹ́fẹ́ ni. A ti gbọ́rọ̀ yẹn lọ sọ́dọ̀ rẹ̀, bọ́ ọkọ mi kàn wà after owó yẹn ṣẹ̀mọ̀, ó yìn struggle lọ́rùn, so ó wà after owó yẹn ẹ̀ pé kóun tiẹ̀ ẹ̀rọ owó yẹn gbà. Ìgbà tí mo sọ̀rọ̀ yín fún pé kìíní, ó ṣà owó yẹn, over 15 million ló gbọ́kọ mi. Ọmọ méjì ló gbá, ó tún gbọ́ ọ̀rẹ́ ẹ̀ náà ẹ̀ so ẹ̀.
Ẹ bá mi chat. Ṣé ẹ ti ní pépà àti pẹ́ẹ̀nì lọ́wọ́ torí time?
Sọ yẹn lọ́nline.
Sì ṣe pé ṣé ẹ ti ní pépà àti pẹ́ẹ̀nì lọ́wọ́? Ẹ ló ṣe ẹ ti ní pépà àti pẹ́ẹ̀nì lọ́wọ́?
Bẹ́ẹ̀.
+234.
Ẹ bóyá ẹ máa Ẹ máa pè, ẹ máa bẹ́ẹ̀ yẹn.
+234. 80 9290.
234.
+234.
0.
80, ó nìyẹn ní comment section, 92906250.
250, okay.
92906250. All right, ẹ ṣé.
Màá pè yín.
All right. Dude, ṣé wà ń bẹ̀?
Wọ́n bẹ̀ sá o.
Ẹ bá wa dá sẹ́tò pàápàá.
Ẹ káàsán kúrò tì mí.
Yes sir.
Ṣe it's been a long time. Mo ṣẹ̀ṣẹ̀ join kínní ní bíi 2 months ago. Àtìgbà yẹn mo dẹ̀ ti máa follow yín.
Okay sir.
Ṣe rí ìgbà tí mo join kínní, mo rí i pé these are my people. I was born in a Christian family, but ojú mi ti rí, etí mi dẹ̀ ti gbọ́ oríṣiríṣi. Tó èmi náà láti ilẹ̀, ó dà ń pé mo yí ìbílẹ̀ dà. Tó bá fún wa lówó gan kékeré ká dáwọ́ ṣọ́ọ̀ṣì, máa ń tó bá dé ṣọ́ọ̀ṣì tẹ̀mí máa ń sneak out lọ́wọ́ mi náà jẹ́ bisikíìtì torí mi.
Come see my money. One place be like say they wan do am. Me, I go climb the bed.
Ìgbà tí mo wá dé secondary school Èkìtì, mo ti lọ kàwé ní secondary school and my institution. I'm from Èkìtì too, but mi nípa fún iṣẹ́ rí CAC, 90% or 70% of the pastors there are from Èkìtì and Ìjẹ̀ṣà, and I would love to tell people pé 60% of them are from ọmọ babaláwo. Gbogbo wọn ló lákàntì oògùn. Ọmọ akẹ́ni bọ̀dì máa gbogbo wa because àwa ìlú tí mo ti wá, wọ́n máa ń ṣọdún orò ńbẹ̀. Tó bá ń ṣọdún orò, oríṣiríṣi pásítọ̀ máa ń wá bẹ̀. Àwa lọ ń fún rúdú lóúnjẹ láti lè mọ rírí ayé ni. Èkó náà bí mi sí o, I really mọ̀, but all we know in my house is Christian. I really wish my mom wọ́n máa tẹ̀lé program yìí, torí mummy mi òun náà stubborn, ó believe nínú Olúwa ní bàbá wí lẹ́yìn bàbá wí, ó almost turn my life upside down. Not that pé mo follow bàbá wí yẹn, but ṣe rí èèyàn tó bá ti súnmọ́ èèyàn tó bá ti ń tẹ̀lé. It got to a stage I told my mom, èṣù mo fẹ́ máa sìn sìn ibi tí wá wọn ṣàǹsán náà bẹ̀ òṣà náà sìn, ẹ fi mí lẹ̀ pẹ̀lú tèmi, because oríṣiríṣiríṣiríṣiríṣi làwọn pásítọ̀ yìí ń ṣe. Because èmi psychologically mo wò ó, báwo ni pásítọ̀ ṣe máa gbádùn tèmi tí mò ń gbàdúrà tó dẹ̀ ní bọ́lọ́run ràn lọ́wọ́ tí ò ní lè ràn wá lọ́wọ́? Ọ̀rọ̀ bàbá Olúwa àbí kí náà ti ń pe bàbá ẹ̀ ń sìn.
Ọmọ ìkéré ni, ọmọ ìkéré ni.
Mo rí ní Canada tó ti gbé Canada ló wà presently báyìí, kò dẹ̀ ń sọ because irú èèyàn tèmi já àwa ibi òun gbá wèrè o. Tó bá lórí ẹyí, tó bá jẹ́ pastor, pastor sílẹ̀, tó bá jẹ́ wòlíì, wòlíì sílẹ̀, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè fẹ́ anybody ṣe. A máa gbéra wa ṣe gbàjọ máa àkọsí wa ògùn wa máa jọ àfíra wa kú ni. Èmi dẹ̀ ń wo ìdàdá náà bí mi, tó bá jẹ́ wòlíì gan ọ̀dẹ́ ń wòlíì lèmi látọ̀run. Nǹkan tí mo kàn fẹ́ advice àwọn èèyàn ni pé ṣé rí, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, kò sẹ́ni tọ́lọ́run ò lè bá sọ̀rọ̀. Anybody má lọ máa kneel down síwájú anybody. If you believe in the God you serve, tó bá jẹ́ Ifá ló ń sìn, tó bá gbé sínú yàrá ẹ̀, tó forí balẹ̀ fún, wàá rí nǹkan. Tó bá jẹ́ Jésù yìí náà ló fẹ́ pè, gbàdúrà tàwẹ̀ fúnra ara ẹ̀, you see things. You don't need to wait for any pastor. You don't need. Ṣé gbogbo àwọn èmi ò tiẹ̀ sàǹdá mẹ́wàá rí náà, mi ì sàǹdá mẹ́wàá rí, but I would like to tell people, gbà tí mo stop, tí girlfriend mi kan wà tó yẹ pé a close gan la bá fẹ́ra wa, Bàbá wí, bàbá wí, bàbá wí fẹ́ fi báyé mi jẹ́. Ìgbà tí mo filẹ̀, tí mo sọ pé mi ì fẹ́ gbọ̀n kankan pa bàbá wí mọ́ láyé mi nìkan. People don't really understand what Christianity is. People don't really understand religion.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Ẹ láwọn pastors wa wọ̀nyí, ẹ tí gbọ́n kankan wọn kúrò tì mí.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Ẹ tí máa a lot of people tó wọ́n yìí máa jáde tó máa sọ̀rọ̀. People from Èkìtì ò tí bẹ̀rẹ̀ o, àwọn tó kọ̀ wà.
Bẹ́ẹ̀ni, wọ́n láwọn ò tí ì ready, pé táwọn bá ready.
Ah, ẹ wò ó, tó bá bẹ̀rẹ̀ sí í jáde, tó bá gbọ́ nǹkan táwọn tó ń ṣẹlẹ̀, ẹ̀rù máa bà àwọn èèyàn. So Kéèyàn mọ̀ nǹkan tó ń ṣe, kó lè mọ̀ nǹkan tó fẹ́.
Ẹ ṣé bàbá mi.
Èmi ò, I don't believe in church because what I understand about church, ìgbà tí mo dé Western world, mo rí pé church is all about slave and master. Wọ́n kàn fi gbogbo lọ́wọ́ wa ni. Tẹ bá dẹ̀ rí gbogbo ibi tí church pastor ti lówó jù Nàìjíríà ni. Ìṣẹ́ tó dẹ̀ wá Nàìjíríà ló jẹ́ káwọn èèyàn máa believe ẹni tí òun ọmọ ẹ̀ yunifásitì àmà gbàdúrà. Ìwọ tó fẹ́ kọ́ ọmọ ẹ̀ di pa ẹ dókítà kó náwó sókè, àwọn ìyá yẹn á jáde, àwọn ìyá tí ò ló ń jẹ. Ọmọ yìí ò lọ school, tailor ló kọ́, báwo ló fẹ́ di dókítà? Wọ́n ti brainwash gbogbo wọn pé kò sí ní tàdúrà ò lè ṣe. Èèyàn fúnra ẹ̀ ló máa gbéra ẹ̀ dìde, kì í sí kò sí nǹkan gbàdúrà dọ̀la. If you don't make a move, things don't change.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Ẹ ṣé.
Kúrò tì mí.
Ẹ ṣé.
Mo wà pẹ̀lú yín.
Ẹ ṣé bàbá mi.
Kò ní ṣe yín.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ìpè tó ń sọ yẹn tẹ́ bá bá gbojú ẹ̀yìn.
Wọ́n wá fèpè fèlépè ní bàbá mi, bẹ́ẹ̀ ni.
Wọ́n máa burú ni.
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run Canada wà, Canada lèmi gan wà, mo yìí ṣọ́ọ̀bì tá a ti máa yẹn Canada ara wa kí n sáré fà á láṣọ ya.
Ṣé ká ní pé ká tiẹ̀ ní wípé mo ṣì wà ní Canada ní, ṣé àbá competition against ẹ̀ pé à ń wá ọmọ, à ń wá ọmọ, àwọn parent ìyàwó ẹ̀ ní wọ́n ń wá ọmọ yẹn o?
Kò tiẹ̀ sígbà tá à ní competition yìí. I would love to tell you that kò sígbà tá à ní, ó sì máa tẹ́ bí because àwọn èèyàn sì ń sá lọ. Ẹ bàbá ilé alẹ́ kò sí.
Mi ò rò pé rérò bíi ti tẹ́lẹ̀ mọ́. Kò rérò bíi ti tẹ́lẹ̀ mọ́.
Everybody ń bíbáyìí. Ẹ téèyàn lè wù lẹ́gbẹ̀ẹ́ títì kéèyàn rọ́ mọ́tò bò kájọ máa ṣe case ẹ̀.
Sami Muyi, ó dà ìgbà tó yẹ pé bóyá Toronto area yẹn náà ló máa wà, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ti ń rán àwọn customer wọn, Ontario province ló máa wà.
No, wà ibẹ̀ ni, ibẹ̀ ni, ibẹ̀ ni.
Ibẹ̀ ló máa wà.
Brampton axis yẹn náà ni Brampton.
Bẹ́ẹ̀ ni.
Yẹn náà ló wà.
Wọ́n ní Mississauga ló wà l'Ontario.
Torí sister mi kan Ayọ̀ ẹ̀jẹ̀ kan wà níbì kan, wòlíì kan, èmi ò ń tẹ̀lé wòlíì. Wòlíì ta ìgbà tí mo wà ní South Africa, wòlíì tó wá ń gbàdúrà fáwọn ọ̀rẹ́ mi, àwa la lọ béèrè ẹ̀ tó gbé kókè wọlé.
Ẹjọ́, ẹ̀yin tẹ́ bá mọ bá a ṣe lè gather láti competition pé àwọn tó ó fẹ́ ọmọ ààrẹ ọmọ yẹn o, àwọn family ẹ̀ dẹ̀ ń wá ọmọ yẹn nílé, ẹjọ́ ẹ advice wa bá a bá ṣe lè ṣe. Ẹjọ́, ẹ ṣé bàbá mi, thank you so much. Yeah.
Really appreciate yín, Ọlọ́run á dá yín sí o.
Àmín sir.
Liberation yìí àrílé.
Thank you so much. Ẹ ṣé. Mr. Gbẹ̀ngẹ̀ bá a meet. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Queen ṣe wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni. Queen Ọlá, ẹ ṣé bàbá mi. Queen Ọlá ṣe wà ń bẹ̀? Ẹ ní láti unmute o, Queen Ọlá. Queen Ọlá Àdùnní ṣe wà ń bẹ̀? Two Twins Fashion ṣe wà ń bẹ̀? Two Twins Fashion. Sharon Didon ṣe wà bẹ́ẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni, wà bẹ́ẹ̀ kálẹ̀.
Ẹ kalẹ́ bàbá mi.
Ẹ máa kú jẹ́ mẹ́ta, Mr. Rotimi.
Yes sir.
Ló tọ́jọ́ mẹ́ta jàre, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan.
Àlàáfíà ni sà.
Wẹ́, èmi ò fi bẹ́ẹ̀ lọ́rọ̀ púpọ̀ tó fẹ́ sọ lálẹ́ torí mo sì ní iṣẹ́ tí máa ṣe. Àdúrà mi fún yín ni pé gbogbo ẹ tó bá ń gbọ́wọ́ kọ́ wá fi lura wọn.
Àmín.
A ti bẹ̀rẹ̀ ogun ìyájọ́ máa gbàgbẹ́ ìní àdè máa ṣẹ́gun wọn.
Bẹ́ẹ̀ni.
Sítórì kan wà tí n bá sọ fún ibẹ̀ kí n ṣe lálẹ́ yìí.
Ok sir.
Ṣẹ gbọ́?
Ok sir.
Ẹ ó dàárọ̀.
All right sir, ẹ ṣé sir.
Kí n gbóhùn yín.
Ẹ ṣé sir, thank you so much sir. Gbogbo wa gbúdọ̀ ní àyà líle pé enough is enough, torí jọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lójọ́ náà lára ẹ̀ máa yá. Grace for your race, ẹ bá mi gbóhùn sókè. Grace for race. Grace for race. Bam, ṣe wà ń bẹ̀? Bam bàbá.
Mo wà ń bẹ̀ sà, ẹ kalẹ́ sà.
Yes sir, ẹ kú àtàárọ̀ sir.
Yes sir, a máa jí yín sí sà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀ ní tẹnu gbó bí ọwọ́.
Àṣẹ Èdùmàrè.
Bí àṣírí àwọn bá àṣírí àwọn tí wọ́n wà ní òkùnkùn tán nínú ìmọ́lẹ̀ làwọn wà, bá àṣírí wọn á ṣe máa tú nìyẹn lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àmín.
So gbogbo àwọn tábàdẹ̀ ti gbọ́wọ́ burúkú lórí yín àti lórí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí platform, Ló máa dà lé lágbára Ọlọ́run.
Kó mọ padà sí wọn lórí ni. Àṣẹ Èdùmàrè.
Ẹ̀hẹ́n. So báṣìírí wọn ṣe ń tú yẹn, òun náà ni màá fẹ́ kí á máa tọpinpin wọn dé òpin. Torí àwọn míì náà tí wọ́n tún ń gọ sí abẹ́ ìpè pé Jésù ló pe àwọn tó dẹ̀ jẹ́ pé ẹ̀mí òkùnkùn òun ni wọ́n ń lò, ọmọ sàndẹ̀ ni wọ́n tó máa ń kó pọ́npọ́n bàjẹ́. So nǹkan tí mo fẹ́ sọ lórí wọn yẹn, because imagine gbogbo àwọn táwọn èèyàn wò wípé ah, top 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 kìíní ni wọ́n, àwọn tó yẹ kí wọ́n máa fi ṣe role model, tó wá jẹ́ pé àwọn èèyàn àwọn gan-an ni.
A máa tọ̀
In fact, mo ní àwọn yẹn gan-an náà bà Nàìjíríà jẹ́, a kàn ń pariwo ìjọba ni. So Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín bàbá mi, thank you so much, sir.
God will be with you.
Àmín.
God will be with you. Á dẹ̀ máa ju ìṣe lágbára Ọlọ́run. Gbogbo bí tí Olúwa lọ́ba wà, kí wọ́n wá jáde kó wá sọ tẹnu ẹ̀. Because mi ò mọ bí wọ́n ṣe lè validation kan odidi ẹ tí mo fẹ́ lè kì í ṣe Nàìjíríà nìkan náà ti mọ̀ kán dẹ̀ validation kan ẹ̀ kó o mọ̀ lè jáde wàá sọ wípé ah, nǹkan tó rí lélẹ̀, nǹkan tó rí lélẹ̀, ah ah, imagine.
Ó lágbára.
So Gbogbo wọn ojú àtàwọn tán ẹ odidi ọmọ ọlọ́mọ, imagine àṣírí.
Odidi ọmọdé là ń sọ. Àmín bàbá mi.
Ní àlejò gáàngì papọ̀, àṣírí wọn ò ní. Tó bá ń lọ́nu mọ́tò gan-an, wọn ò jáàmù ní.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ògùn mọ́ wọn.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé bàbá mi.
Ó dàárọ̀ ìjàre.
Yes.
My dad, yes sir.
Brother Gbénga, ṣe wà ń bẹ̀? Brother Gbénga Ìmántò, Ìmántò, Ìmántò.
Kálẹ̀ o.
Ẹ mà kálẹ́ bàbá mi.
Ṣé wàá pa?
Àlàáfíà ni bàbá mi, ẹ̀yin ńkọ́?
Àgbàdùn yìí o.
Ẹ ṣé bàbá mi.
Yeah, ìgbọ́ tí mo fẹ́ sọ náà ní máà tí wọ́n sọ̀rọ̀ last time ẹ̀ ti sọ̀rọ̀.
Ok.
Kí mo dẹ̀ fẹ́ sọ ni pé ká ẹ kẹ́ try kẹ́ early àwọn cause comment section pé àti àwọn case wọ̀nyẹn.
Ká máa
follow one after the other. So that kò ní sí pé bẹ́ẹ̀ ẹ abandon àwọn kan àbí something like that. So nǹkan tí mo fẹ́ sọ náà ti sọ yẹn.
Ẹ ṣé bàbá.
Another thing is that ní camp wọn, they bá ń follow most of their comment àbóyá ń follow post wọn, ẹ discover pé the only thing tó ń try àti sọ ni pé wọn bá táwọn ṣe báyìí, táwọn ṣe báyìí, ẹ kò sí anybody tó mọ̀. And àwọn tó sún wọn náà, táwọn náà bá máa post, wọ́n máa post pé ẹgbà tí master wọn jìyà, kò sí anybody tó mọ̀, kò sí anybody tó ṣe lè. Now question tẹ́yìn gan béèrè lọ́wọ́ wọn, they are not answering that question. And kí n dẹ̀ ní question yẹn ni pé ibo ni ìyàwó wọn wà? Wọn answer question yẹn, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ.
Ó Address issue Ṣẹ́gun, gbogbo nǹkan tó ṣe fún Ṣẹ́gun.
Kí náà dẹ̀ máa sọ.
Ẹ́.
Ẹ ti gẹ ìyẹn náà máa ń rí sọ the question gan everybody ń béèrè. At least àmọ́ ìyàwó bàbá Adébóyè, àmọ́ àwọn all these other pastors, ibo ni tiyín wà? Kí ló dé tẹ̀ fi lè show? Kí ló dé tẹ̀ fi abandon wọn? Those are the questions tí wọ́n answer.
Wọ́n máa provide.
Ọ̀tọ̀ nìkan tó wọ́n answer. Again, so yeah.
Ẹ ṣé bàbá, thank you so much.
Bàbá mo ṣe sọ́nà má yẹn ti sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣé bàbá.
So that's all. Ẹ ṣé gan.
Daddy Adéyẹmí, pápá pàṣà. Daddy Adéyẹmí, ṣe àwọn bẹ́ẹ̀ sà?
Ah, ẹ kú lé o, gbogbo lé, ẹ kú déédéé wòyí. Awíkóńkó, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes sir.
Ṣé àlàáfíà ni?
Àlàáfíà ni sir.
Olúwa túbọ̀ tún yín ṣe ju báyìí lọ.
Ṣe rí ohun tí mo fẹ́ sọ fún yín, ó ṣe pàtàkì púpọ̀. Ẹnìkan tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá múra sí iṣẹ́ yẹn dáadáa, ó máa jèrè púpọ̀. Ariwo ọjà tó bá yíyàn ká kò gbọdọ̀ díyàn lọ́wọ́ iṣẹ́ téèyàn bá ń ṣe. Ẹrí pé tójọ́ mẹ́ta tẹ́ ẹ̀ ti gbúròó mi.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi náà ń ṣe ohun tí ó yẹ kémi náà ṣe ni. Bí Olúwa ti ń bẹ bẹ́ẹ̀ ni ẹ ti ń bẹ, gbogbo ohun tá à ń ṣe yìí, tẹ́ ẹ bá rí, à ń jà fún ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé ń jà fún ara yín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́ ẹ̀ ń jà fún wọn yìí, ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹlẹ́dàá wọn gbọ́dọ̀ tì yín lẹ́yìn ní dandan.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wá sórí pláfọ́ọ̀mù yìí tí ò sí ọkàn wọn ní inú pláfọ́ọ̀mù yìí rárá. Gbogbo wọn pátápátá, mo sọ fún yín pẹ̀lú ìgboyà, wọ́n ti gba ìdájọ́ Ọlọ́run. Wọ́n ti gba ìdájọ́ ohun tá a gbé dání. Nítorí pé ohun tí a gbé dání yìí, ó jẹ́ ohun tí ó ní agbára gidigidi. Ẹ̀yin gan-an tẹ́ ẹ̀ ń ṣe gan-an, tẹ́ ẹ bá mọ bó ṣe tóbi tó, mo fi àkókò yìí sọ gbogbo ẹnu mo sọ fún yín, ẹ múra sí jù báyìí lọ. Ẹ múra sí o, ṣùgbọ́n ó máa tó búrẹ́kẹ́ torí pé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ga. Sẹ́wọ̀n pé téèyàn bá mú nǹkan láti ilẹ̀, á mọ̀ pé ipò ni ó tó dókè. Àbọ̀rọ̀ mi yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n òkè lẹ ti mú wá. Wọ́n ní amúkọ̀ ẹrù ẹ wọ́n nísàlẹ̀ náà ń wò ó lẹ́wọ̀ọ́kẹ́ olókè lẹ́ ń wò ẹlẹ́wò sálẹ̀ òní ká gbàgbọ́ nínú méjèèjì. Ẹrù òwò lókè wá, ìsàlẹ̀ ló ti wá, ṣùgbọ́n òkè táwa ń wò yẹn láò ti mú wọ́ sàlẹ̀. Gbogbo àwọn tẹ àwọn kan ẹ tọ́lọ́ fún gbà fún wọn kan ẹ tẹ bá lẹ̀ bàjẹ́, ara yín lẹ̀ ń bàjẹ́. Àwọn àwo lọ́lọ́run gbà fún àwọn òbàyéjẹ́ lọ́nà ń ní ká bàyé jẹ ní ẹ dákun.
Ó lágbára.
Ẹ dákun, ṣé Ọlọ́run sọ fún wa wípé ohun tó ń ṣe iṣẹ́ ọwọ́ òun ká máa bàjẹ́ ni, àbò ní ká tún iṣẹ́ náà ṣe dáadáa? Gbogbo àwọn èèyàn wọ̀nyí tẹ́ ń wò tí gbogbo yín pè ní ènìyàn Ọlọ́run, Sàtánì ló ń jọba nínú ayé wọn. Gbogbo ẹni tí Sàtánì bá dẹ̀ jọba nínú ayé ẹ̀, dandan ni kó ṣe ẹ̀sìn láyé. Torí wọ́n ti so yangan mọ́dìí, wọ́n ti dojú gba adìyẹ. Nígbà tí wọ́n ní kẹ́ ẹ máa ṣọ́ àgùntàn, kẹ́ ẹ máa tọ́jú àgùntàn, kẹ́ ẹ dẹ̀ mú àgùntàn, tẹ́ ẹ dẹ̀ ń pa wọ́n jẹ ní kọ̀ọ̀kan. Èèyàn lè ní èrò rẹpẹtẹ, kò ṣe nǹkan kan. Ẹ rántí orin tí kòmándò bẹ kọ lọ́jọ́ wọn ni tó níbi tẹ́ ẹ bá rí àwọn èèyàn tán bá gbé ń pidán, ó ní tẹ́ ẹ bá débẹ̀, ó lérò rẹpẹtẹ ni, ṣùgbọ́n ní tán bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run alààyè, ṣàṣeyàn ló máa dúró. Ohun tẹ́ ẹ gbé dání yìí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run alààyè lẹ́ ń sọ. Ọba náà ló dì í ní àmùrè, àmùrè kò ṣeé gbámú fún ọ̀tá kankan. Ẹ wo Nàìjíríà bó ṣe dàrú lénìí, ìbáwọn olóríire wọ̀nyí náà ló dàrú. Torí pé ìdájọ́ wọn ti wà lọ́wọ́ ara wọn. Wọ́n ti fi ọwọ́ ara wọn ṣe ara wọn, kò dẹ̀ sí tí wọ́n lè ṣe sí mọ́. Wọ́n ti ń jẹ ìka àbámọ̀, ọrọ̀ ayé ò já mọ́ nǹkan kan, àwọn náà sọ di bàbàrà. Tẹ́ bá wo ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ń pè wá? Ọmọlúàbí. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọlúàbí ni ẹni tó ní ìwà tó yàtọ̀ sí àwọn jàgídíjàgí ènìyàn, àwọn ọ̀bàyéjẹ́, àwọn olè fèrèǹdì ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe, àwọn abayé obìnrin jẹ́, tó ń bayé ọmọ kéékèèké jẹ́. Ẹ wo ọmọdé ọdún 11, ọdún 10 tí Awíkókó fi hàn níjọ́ yẹn, tí bàbá àgbàlagbà ń bá ní dàpọ̀, tó ṣe é gbọ́ létí mi, tó ṣe é gbọ́ létí, tó ṣe é gbọ́ létí mi sà. Ẹ dákun, ẹ dápọ̀. Gbogbo nǹkan wọ̀nyí, àdúà tá à ń gbà ó ní iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Kì í ṣe pé ká máa pàtó, ká máa pàtó hàn án. Èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ iná ń pè ní àdúà tó ń gbé ogun mi. Ogun tá ń gbé kalẹ̀ ní Nàìjíríà, òun lógun ìranù dowó, ìranù ó dọ́là, ìranù ó dọ́là, òfò àtàdánù tó ń bá kiri náà sọ di nǹkan táwọn ń gbádùn nínú rẹ̀. Ọlọ́run ti pé yóò gbàgbára, ó ti gbàgbára lọ́wọ́ wọn pátápátá. Kò rí bí ibi tẹ́lẹ̀ mọ́.
Kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣé, bàbá.
Lágbára àwọn tí àwa fẹ́ mọ̀ wípé agbára Ọlọ́run alààyè, Awíkonko, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé, bàbá. Ẹ ṣé, bàbá mi, ní wà ní kì.
Ẹ má rárá.
Thank you.
Ẹ jẹ́ n sọ fún yín, ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ láyé àtijọ́, ó ní màá dẹ̀ fi kìyìn láyà lẹ́nu. Wọ́n ní one with God Is majority.
is majority. Bẹ́ẹ̀.
Bí èèyàn kan bá bọ́ síta, gbogbo program kan lẹ́nu, bàbá yẹn lòun lọ ní Adó Èkìtì, ó lòun dé àárín kan, ọ̀pá tá ti da òkúta sí gbogbo ọ̀nà. Àwọn Fúlàní yọ lọ́tún, wọ́n yọ lósì, wọ́n yọ ní ohun àtìyàwó lòun dẹ̀ wà nínú mọ́tò. At the end of the bàbá yẹn ṣẹ́gun wọn, ó pa wọ́n, àwọn mẹ́ta ló pa nù wọn. Agbára Ọlọ́run nìyẹn. Àwọn tẹ́yìn ń túlẹ̀ lójoojúmọ́, ẹ mọ̀ pọ́n pọ̀ ni. Ẹ̀yin kan rò pé àwọn èèyàn ò tí gbà, àwọn èèyàn ti ń jáde gan rẹpẹtẹ o.
Bẹ́ẹ̀ ni sà.
Mo lè fi owó ìgbáyà fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n pa mí, wọ́n pa mí, wọ́n pa mí, ta ló fẹ́ pa ọ́ gan? Ìwọ ni kó o mọ̀ para ẹ̀. Tó o bá ti gbé òtítọ́ dání, tó o lè sọ òtítọ́, o ti kú already.
Bẹ́ẹ̀ ni.
Wọn àkàtì ìsìn ẹni òkú ní ẹ tó ń rìn.
Ẹ ṣé.
Ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. Lóòótọ́ ni atẹ́gùn tá à ń fẹ́ símú, ó ní èémí wa tá a fi wà láàyè. Ìwọ tó ń hùwà bàjẹ́, tó ń yọ̀ nínú ìwà bàjẹ́, atẹ́gùn lásán tó ń fẹ́ sí ẹ nímú, ó ní èémí rẹ tó fi wà láyè. Tátẹ́gùn yẹn bá ti dúró pẹ́, wàá dòkú. Ó dẹ̀ lè dúró at any time. Gbogbo àwọn èèyàn wọ̀nyí, wọn à ní Ọlọ́run o. Ẹ bá rò pé wọ́n ní Ọlọ́run, irọ́ ni o. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n kọ́ chọ́ọ̀chì, wọ́n kọ́ gbá, wọ́n káwo tẹ́ rí wọn yẹn, gbogbo wọn pátápátá, ẹgbẹ́ òkùnkùn ni wọ́n. Ó dá mi lójú 100%.
Ẹ ṣé, bàbá.
Torí òkùnkùn ló ń fi ìyà jẹ ènìyàn, ẹgbẹ́ òkùnkùn ló ń sọ ènìyàn di rádaràda tí wọ́n sọ àwọn ẹ̀ wọ́n á ní káwọn èèyàn máa gbà wẹ̀, ẹ gbàdúrà 100 days, ẹ ṣe gbẹ́ ìsàwó. Ẹ dákun, kí ni wọ́n mú jáde ń bẹ̀? Kí ni tán mú jáde? Èmi ò kí n parọ́ fún ènìyàn, èmi ò dẹ̀ ní kọjá àyè mi lọ́dọ̀ ẹni tó dá mi. Ẹlẹ́dàá oníkálukú tí wọ́n yàn jẹ wọ̀nyí yóò fìyà jẹ wọ́n lọ́kọ̀ọ̀kan.
Ẹ ṣé, bàbá. Thank you.
Kì í ṣe pé ó dandan ni kíyà jẹ wọ́n o, ìyẹn ò ń ṣe pé o lọ́ọ̀ kámàdì mi ń sọ nípa ẹ̀. Wọ́n á dẹ̀ gbàdájọ́ ní kọ̀ọ̀kan torí pé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé àwọn ènìyàn di ahoro. Ní London bí báyìí, àwọn kan wà bẹ́ẹ̀ nígbà kan tọmọ ọlọ́mọ tí ìyá ẹ̀kú tó gbélé fún wọn ní ọlọ́ọ̀talé kò lè mẹ́ńtẹ́lẹ̀, ọpẹ́lọpẹ́ bàbá ẹ̀ lọ́wọ́ àgbálẹ̀ náà lọ́wọ́ wọn, lọ́wọ́ agbowó gbogbo nǹkan lọ́wọ́ wọn. Ẹ jọ, kí là ń bá kiri? Kí ni nǹkan náà gan-an tá à ń lé? Ẹ̀ ń lé jet, ẹ̀ ń lélé mansion. Ṣé ẹnìkan lè sun yàrá méjì lẹ́ẹ̀kan náà ni? Bẹ́ẹ̀ yẹn tó kò bí Richard Branson ṣe popular tó yẹn, kò lè sun yàrá méjì lẹ́ẹ̀kan náà. King Charles kò lè sun yàrá méjì lẹ́ẹ̀kan náà. Kí la wá ń bá kiri gan tá à ń sọ ayé àwọn èèyàn di kòròfo? Ọlọ́run ó ti gbàgbára lọ, ìpé yóò gbà, ó ti gbàgbára lọ wọn àná. Àwọn náà ti ń sá kolobá kolobá, eré yẹn náà dẹ̀ máa sákú pẹ̀lú ògbó lọ.
Ẹ ṣé, bàbá mi.
Orí Ọlọ́run ò sí nídìí àbòsí. Awíkóńkó, ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣé sà.
Ẹ máa lọ láti inú ipá dénú ipá, ẹ máa lọ láti inú òkú dénú òkú. Ẹ kúrò wọnà apá ọ̀tá kan ò lè pa yín. Mo lè fi owó ìgbáyà fún 10 trillion times. Àfi ẹni tó bá gbé irọ́ dání, àfi ẹni tó bá lóun ṣe èké, tó ń ṣe èké nígbà tó lóun ṣe òtítọ́ nìkan ló kù. Òdodo yìí àti òdodo àwọn èèyàn ó ti gbé yín orí òkun ayé o.
Ẹ ṣé, bàbá.
Àlàáfíà nìkan.
Thank you so much.
Ẹ tẹ̀síwájú. Ó dàárọ̀ sà.
Yes, sir.
Bye, sir.
King Ralph, ṣé wà ń bẹ̀? Thank you so much, Daddy Adéyẹmí. Màmá rí yín bá sà. King Ralph, are you there? Pápápá. King Ralph. Stallion Designs. Stallion Designs.
Ẹ káalẹ́ sà.
Yes, sir.
Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe. Ọlọ́run àwọn àgbà wọ ẹ̀ ń ṣiṣẹ́ ara.
Àmín.
Ẹ rí, yàtọ̀ sí atrocities tí àwọn people yìí ń commit only the name of religion. Tí n bá wò ó gbà mí, ní tí religion ti fi ṣe wá kì í ṣe kékeré. It has destroyed our mentality as a people.
Ó ti destroy organization wa as a people. Tẹ́ bá wo Nàìjíríà gan lónìí, pẹ̀lú bí a ṣe ń jẹ wá tó, we have been defeated all through religion because we cannot even fight for what is right for us anymore. Ibo ló dẹ̀ ti máa ń wá? Ìbá ti gánà ṣọ́ọ̀ṣì ọ̀nà, bóyá ọ̀nà tó yẹ kí ẹ lọ wá ẹni kẹ́ ẹ sora yín papọ̀, ẹ Ọlọ́run kúkú bá wa ṣọ̀nà òun. Ibi tẹ́ ẹ ti níná tó yẹ kẹ́ ẹ sora papọ̀, kẹ́ ẹ lọ bá ẹni tó bá wà níta tó máa fi ah, Ọlọ́run tí ẹ̀jẹ̀ ń lè bá wa ṣọ̀nà yín náà ni. Selling false hope to people when you could have take action. Ó dẹ̀ ti yẹ ká mọ̀ ní time yìí pé there is no place in the world, there is nowhere in the world that religion has developed them. It's not possible. It does not work. Mo máa ń sọ nǹkan kan pé tí o bá ti lórí ọ̀fẹ́ láti lè wá ilé ayé yìí, you already carry the existence of God. The existence of God is already inside you. Títí ẹni pé kó wá mọ̀ how to use everything God has created láti fi la ọ̀nà tiẹ̀. You don't need to go to any mountain. Don't be looking for everything you have want to become is already inside of you. Àwa máa lọ káàkiri tí ò tẹ̀ ẹ̀ sọnù, ẹ máa máa wá káàkiri. I keep saying it. The essence of religion, the church practices or mosque practices, it is just business. It is just business. It's not going to help anybody. It has never helped anybody. In a serious country, you have more churches than industry. How do you want to grow? You have more mosque than industries. How do you want to grow? Well, everybody wà á máa lọ nítorí yẹ ká gbàdúrà fún ọmọ ṣe JAMB, kò ní pass dára torí kò kàwé, àdúrà ni. Ọmọ ò lè ṣe JAMB bóyá kó tó wọ school, nítorí pé normal normal tó bá ti wọ school in a very sensible system, á gba pa mark gidi, á lọ school, àdúrà ni, àbí kó lọ máa rẹ́nìkan kó tó rẹ́nìkan kó tó rẹ́nìkan. It has destroyed us as a people.
And it has to stop. Enough is enough.
It has to stop because, okay, for oh, lẹ́yìn pé wọ́n fi ẹ̀sìn wọn fi kó wa lẹ́rú for over 400 years, maybe people don't know because they come today and make it look like the essence of Christianity just came all fancy, all looking fine. It's not true. Go and read your history. Go and make research. There's no religion that came with anything fine at all. Wọ́n pa àwọn èèyàn, pa àwọn èèyàn, pa àwọn èèyàn, pa àwọn èèyàn débi tá a fi ń practice ẹ̀ lẹ́nìí ni. Ẹni tó bá mọ̀, go and look for the people they call crusaders. Go and look for this papal propaganda táwọn Catholics ń lò láti fi. Go and read the letter that was written by Leopold sí àwọn tó wà ní Congo, this Belgium the dictator tó ta gbogbo ẹ̀rú fún Congo ńgbà yẹn. And we are here, we are deceiving ourselves. The people that gave us the religion, they have neglected it. Nàìjíríà la wà lóòótọ́, but we have records and we have seen videos that even churches that are built, wọ́n ti ń change orúkọ ẹ̀, wọ́n ń sọ di community, wọ́n ń lò fún nǹkan míì because it has already served the purpose. Ó ti tán nìyẹn. People should move for something better with our life, with our go and sit down, think about what you can do for yourself. Tó bá ṣiṣẹ́ gidi, wàá rówó. Táyé bá ń ṣe é, tó rò pa ayé ń ṣe é lóòótọ́, lọ sínú kọ̀rọ̀ yàrá ẹ̀, bá ẹ̀mí ẹ̀ sọ̀rọ̀, kó connect ẹ̀ mọ́ universe, á dá ẹ lóhùn.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Wọ́n máa kọ́ wọn ara wa bọ́n tí ò fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwa tá a bá lẹ́, especially obìnrin, ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀. Àwọn náà, in fact, àwọn ní major problem.
Ẹ ṣé.
Àwọn náà máa ń rúlò yìí because they are weak emotionally. Ẹ tó bá lọ́kùnrin nítòsí, kó máa guide àwọn obìnrin yẹn. Eléyìí ẹ gbọ́dọ̀ ṣe eléyìí bó ṣe yẹ kẹ́ ṣe, ẹ máa là wọ́n lójú díẹ̀díẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣe, iṣẹ́ yóò ní bàjẹ́.
Thank you so much. Ọ̀rọ̀ la tún ti gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá lẹ́rìí ọkàn, ẹ lọ ṣe study. Ẹ kàn mọ́ jókòó pé torí owó ọ̀fẹ́. Tẹ́ bá ronú àwọn ọmọ yín, ẹ rí i pé owó ọ̀fẹ́ tẹ́ ń rí lé ní owó èpè, owó ìbànújẹ́ ni. Àwọn èèyàn á lọ ṣiṣẹ́, èèyàn àjókòó, ẹ̀ lẹ́ ń ṣiṣẹ́ Olúwa, ẹ̀ ṣiṣẹ́, ẹ̀ ń sanwó ilé, ẹ̀ ń rán ọmọ lọ sí school, ẹ̀ ń ra mọ́tò, ẹ̀ ń ṣe fi ẹ̀ mọ̀ pé bànújẹ́ ni. Àní sọ jù yẹn lọ.